Tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Gbogbo ore, gbogbo ore. Ẹ̀yin tèmi, ẹ ibẹ̀ lẹ máa ti wá rí gbogbo ore wò orí Yorùbá Erédé TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ṣé gbogbo ore wá ní apá kejì àbí ó ní? Ẹ̀yin tèmi, tí mo bá yẹn ṣe báyìí, ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Òun lẹ máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Èmi á tẹ̀ sí ní abala yẹn tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni, you will love this movie. Àwọn olówó kópa nínú eré tàpákọ́lé ẹ̀ ní gbogbo ore. Ibẹ̀ láti rí bọ̀dá wa Ìtẹ̀lẹ̀ the icon. Ibẹ̀ láti rí àǹtí wa Ìrèwọlé àti gbogbo àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, go and watch this movie. This movie is very, very interesting. Very, very interesting movie. Guys, ẹ lọ wò ó. Ẹ lọ wò ó. Kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ́ẹ̀. Ìwọ tó bá ti wò tara ṣàṣà báyìí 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 bí mo yẹn sọ yìí, lọ sí Yorùbá Erédé TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn yìí. Ibẹ̀ ló ti ń ṣó ẹ̀ ní kíkún. Ibẹ̀ ló ti ń ṣó ẹ̀ ní, like, I don't know. Ibẹ̀ lẹ máa ṣáà ti rí ìwé. Ibẹ̀ ló ti ń ṣe ní, ló ti ń ṣó ẹ̀. Ibẹ̀ ni orí Yorùbá Erédé TV. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀. Ibẹ̀ ló ti ń ṣó ẹ̀ ní kíkún, ní in full. Yes. So guys, no, èmi rí a lot kọ́ nínú fíìmù tàpákọ́lẹ̀ ní gbogbo ore. It's very interesting. Like, I love this movie. Ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàládùra for everybody pé ibi tẹ́tí mówó, tẹ́tí fi data kò ní tán, bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, èmi ò rí jù báyìí lọ. Ẹ̀yin tèmi, ó dàbọ̀, ire o.